Kò lábàwọ́n ọkùn fún òye.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Tó ẹ tún kú oríire lẹ́ẹ̀kan sí.
Ọba ń kí ọba.
Ẹ tún kú oríire lẹ́ẹ̀kan sí.
Àwa nìyẹn o.
Àyè gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ mo sọ fún ìgbà kan, ah, kíní yẹn ọ̀nà ìjẹ́ àbí?
Àkọ́nà òjì.
Ṣé kò jìn?
Oníwájú.
Torí àwọn tí ò wo first program, wọ́n lè fẹ́ wo second program.
Ayin. Ayin.
Ìdí nìyẹn tí fi jẹ́ pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti ń sọ̀rọ̀ yìí.
Ayin.
Ṣé ìpínlẹ̀ kan àti ẹ̀ ti wọ bí ìṣẹ́jú 5 ká tó sọ. Ẹ tún bá mi yọ nínú páálí. Ẹ jẹ́ àtúnkìní sọ fún àǹfààní àwọn tó jẹ́ pé wọ́n sí lórí ètò lákọ̀ọ́kọ́.
Bẹ́ẹ̀ ni o.
Ká jẹ́ kán mọ̀ pé Ayébọ̀bọ̀ gba àmì ẹ̀yẹ wálé o.
Aláàjì.
Ayébọ̀bọ̀ gba Àmì ẹ̀yẹ wálé.
àmì ẹ̀yẹ wálé o.
Àbí ẹ jẹ́ n sọ fún yín pé Ayébọ̀bọ̀ gbé ife wálé. Ẹ òun rèé, ẹ̀yin fáǹsì wa, ẹ̀yin tí ẹ bá ti wo program tá a ti drop, ẹ ti rí pé a ti show ẹ nínú first program. Ṣé ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan fún yín lẹ́ẹ̀kan pé ẹni tí aburú ó kàn tí ó kàn wá kọ́lọ́mọ́jì ó kàn.
Àmín.
Ẹni tó rí rí ó kàn tí ó kàn wá kọ́lọ́njì ó kàn.
Àmín.
Wọ́n rí ọmọ yín Ayé Gbẹ̀ngbẹ̀, wọ́n sì fún wọn ní àmì ẹ̀yẹ. Ṣé mo sọ fún pé àwọn Nigerians tó wà ní Ghana, wọ́n lé ní millions?
Bẹ́ẹ̀ni.
But award tí mo mú dání yìí, wọ́n ṣa àwọn tó jẹ́ best 65 out of millions, wọ́n sì ka Ayé Bọ̀bọ̀ yìí kò kàn bẹ̀. Ẹ rí i pé ó tó nǹkan tó yẹ ká celebrate. Mo sì like àwọn ẹ̀kan lẹ́ẹ̀kan. Wọ́n ní wọ́n sọ "Congratulations to you, Ayé Bọ̀bọ̀", wọ́n ní "Congratulations to us."
To us ni, bẹ́ẹ̀ ni, agbéwálé ni.
Wọ́n sọ pé "Congratulations to you."
Bẹ́ẹ̀ni.
Wọ́n lo you fún yín.
Bẹ́ẹ̀ni, us ni.
Tó ló kọ ìyá ẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ni, matron wa.
Matron wa, ló kọ Lọ́lí Mama àti ló kọ gbogbo àwọn ìyá ìyá, lórúkọ yìí àtàyè ṣe ìyá àfimọ́ ní kàkí pẹ̀lú, ló kọ sanu wa, ló kọ grandma fín, ló kọ yékìtì, ló kọ
Chief Mrs. Lọ.
Ló kọ, mo ti sọ sanu wa.
Sanu wa.
Ẹ ló kọ sanu wa bẹ́ẹ̀.
Ìyálóde.
Ìyálóde, àwọn alájẹ Tajudeen méjèèjì.
Májò bàjẹ́ àgbọ̀ràn.
Ló kọ màmá májì ó bàjẹ́, ambassador májì ó bàjẹ́ agbọ̀rọ̀, ló kọ gbogbo mẹ́mbà QH Radio.
Pátápátá, ọ̀túnba.
Akíra wa kú oríire yányán 1 and 2.
Bẹ́ẹ̀ni.
Pé Ayébọ̀bọ̀ gbé ife wálé o. Mo sọ fún ipa adúpẹ́ pé wọ́n pè wá pé tó ẹ wá pàdé Ayébọ̀bọ̀ ní police station o àbí lọ́sípítù o. Ilé ìta àrígbámú èrè ni.
Èrè ni.
Àdèmọ̀ pé eré yìí bó ṣe máa máa tẹ̀síwájú nìyẹn.
Àmín Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Àmín.
Tó ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa, mọ̀ pé inú tiyín náà máa dùn fún ọ̀rọ̀ yìí. Tó ẹ fi yẹ kí àwọn aráalé káàbọ̀ sórí ètò.
Pé a tún ti dé sí abala kejì ètò yìí, ètò current affairs. Akí ẹ̀yin bàbá wa lẹ́ẹ̀kan sí, ẹ̀yin màmá wa, gbogbo yín ilé la kí, ẹ̀yin grandmother wa, great grandmother, gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá àti ẹ̀yin tẹ̀tí lọ vacation tẹ̀tí dé, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò current affairs.
Adúpẹ́.
A tún ti dé o, bá a ṣe wọn dé. Ẹ ṣeun ní gbogbo gbà. Àwọn bàbá wa kí matron wa ìpè ẹ ṣeun ní gbogbo gbà, ojú òní tí ojú òní tí gbogbo aláṣẹ Orúkọ tèmi náà ní Bímbọ́lá Gbẹ́jú tó gẹ̀mọ́ ẹ̀sẹ̀ ayé bọ̀bọ̀.
Àmín, àmín.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó ẹ jẹ́ kí n kí ìyá ẹgbẹ́ wa lẹ́ẹ̀kan sí i. Tó a kí Lọ́lí Màmá káàbọ̀ sí orí ètò yìí. Ẹ mo sọ fún yín pé ní gbogbo ìgbà, ìṣẹ́jú ìṣẹ́jú, àdúà òun la fi máa rántí Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ ni ó.
Ẹnìkan sọ̀rọ̀ kan jù ní, wọ́n ní bí Lọ́lí Màmá ṣe múnú gbogbo èèyàn dùn, wọ́n láwọn ṣe ládùúrà, àwọn dẹ̀ pa láṣẹ pé ibi tí nǹkan bá ti ń dùn àwọn náà, kọ́ ló ń bá wa dùn wọ́n nínú.
Àmín.
Ṣé ẹ mọ̀ pé àwọn nìkan ní ọmọ ibi tí ọ̀rọ̀ wọn kù sí?
Àwọn nìkan náà mọ̀.
Níjọ́ tẹ́nìkan sọ fún mi pé ah, irú Lọ́lí Màmá ò tún lè ní problem mọ́ o. Ah ah, wọ́n ní Tinubu ní problem. Tinubu.
Dangote ní problem.
Tinubu ó ní problem. Mo ní ó wá lè má ju wo ni. Because tá a bá ń sọ̀rọ̀ problem, majority yẹn ló jẹ́ pé owó ni problem wáyé bọ̀bọ̀. Majority yẹn wà tó yẹ pé tá bá ti rówó, ẹ fi òkú lẹ̀, kò sí ṣòro mọ́. So bí àdúrà tí gbogbo èèyàn máa ń gbà fún Lọ́lí Màmá nìyẹn pé ibi tí nǹkan bá ti ń dùn àwọn náà, kọ́lọ́n kó jọ kó bá wọn sọ dídùn mọ́.
So nítorí pé wọ́n múnú tọmọdé tàgbà dùn.
Bẹ́ẹ̀ni.
Àdúrà wa fún Lọ́lí Màmá ní gbogbo ìgbà ni pé kí Ọlọ́run kó máa bá wa mú inú wọn dùn ní gbogbo ibi tọ́rọ̀ wọn bá kù sí.
Àmín. Àmín.
Tó ọlá àwọn afáàmì lọ́dọ̀ Ọlọ́run, ọlá sàábé, ọlá olórí àwọn sàábé. Ọba ẹ ṣe tẹ́wọ́ yẹn ń dẹ́rù bàyàn, ó ti ẹ ti serious jù, ẹ ti serious jù. Tó akí Lọ́lí Màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí akí Mother General, akí Ginger, akí Rich Lọ́lí Màmá, adèkí God Sent Yarere, Mother General Excellency, màmá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
Akí matron wa Lọ́lí Màmá pé ẹ káàbọ̀ sórí ètò yìí.
Akí wọn káàbọ̀, bẹ́ẹ̀ni.
Ẹ bákan náà la kí mọ́mí wa Mrs Motúnráyọ̀ Owólabí pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ni.
Adẹ̀kí Mrs Bọ́lájókòó Sanni pé mọ̀mọ́ ẹ káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ bákan náà la kí apá bí náà mo sọ̀rọ̀ Mrs Angela Kẹ́hìndé Mamukuyomi, àkí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, bí àwọn èèyàn ṣe ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan, òun náà là ń kí wọn. Mr Sanyaolu ẹlẹ́gbọ̀n àgbà, àkíyìn pé káàbọ̀ sí orí ètò. Ọmọ jagun láti Libya, àkíyìn pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Akísànù wa Mrs Abraham Ìlọ, Adẹ̀kí senior prophetess Mama G pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà.
Akí wọn. Akí wọn.
Akí Mrs Taiwo Ìyálọ́jà wa láti Republic of Ireland, Mrs Ọlábímpé, Mrs Abibat àti Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, ẹ káàbọ̀.
Akí wọn. Akí wọn.
Mrs Margaret Agboola, ẹ káàbọ̀, grandma wa láti UK. Mrs Sofiat àti Mrs Funmilayo, ẹ káàbọ̀.
Akí wọn.
Bákan náà Mrs Ọmọwá láti UK pẹ̀lú Alájà Daudu, ìyá àdínní wa, ìyá Èkìtì Mọ́rẹ́mí Àjàṣòro, Mrs Adébùkọ́lá láti Canada, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Akí wọn.
Bákan náà Mrs Aidinobu, ẹ ṣeun. Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland ní Nàìjíríà, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akí wọn.
Ṣe rí bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa jẹ́ kí ẹ gbọ́ torí pé a fẹ́ pẹ́ jù ní abala kejì lórí ètò yìí.
kí wọn,
Ayégbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ tí ó wáyé ní Àbújá ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ó ní nǹkan tí wọ́n ní ká sáré gbé yẹ̀wò.
Aláàjì.
Ẹ̀yin tó jẹ́ pé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa níbi ètò abala àkọ́kọ́ eléyìí tí ó wà lẹ́sìn, a fẹ́ kí ẹ lórí ọ̀fẹ́ yẹn àti tàkọ́kọ́ àtẹ́lẹ̀kejì, ẹ lè kó méjèèjì papọ̀. Eléyìí tá a gbé wá lẹ́lẹ́kejì, fáǹfààní àwọn tó bá ń tẹ̀lé ìròyìn dáadáa, wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sack, but àwa lè sọ pé wọ́n dá dúró. Wọ́n ní wọ́n sack ẹni tó jẹ́ olórí àwọn sójà, ọ̀gá àwọn sójà pátápátá. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sack ẹni tó jẹ́ olórí, tó jẹ́ ọ̀gá pátápátá fún àwọn sójà ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí dẹ̀ ni àwọn ìdí tó fà á? Òun náà ni nǹkan tí wọ́n sọ wípé wọ́n ní àwọn ológun fẹ́ sáré gbàjọba lọ́wọ́ alágbádá, wọ́n fẹ́ já ìjọba gbà lọ́wọ́ Tinubu. Wọ́n náà gbọ́ fìrìfìrì yẹn, ẹni orí yọ̀dílé òun lọ̀rọ̀ náà. So mo rò pé àkíyèsí yẹn ni wọ́n rí tí wọ́n fi rò pé kí ojú ó má rí bí gbogbo ara lóògùn ẹ̀. Ìdí nìyẹn tí wọ́n fi sáré rò pé kàn change ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn ológun. Ibi tí a wá lọ ń bẹ̀, gbogbo èèyàn ara lé, gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín pé a ní pẹ́ púpọ̀ jù lórí ètò yìí, ni pé ojú wo lẹ fi rí pípààrọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sáré pààrọ̀ ọ̀gá àgbà àwọn ológun kó tó di pé ọ̀rọ̀ máa bá bòmíì jáde, kó mọ̀ ní pé wọ́n á sọ pé àwọn ológun ti gbàjọba, bọ́n ṣe gbà ní Burkina Faso, bọ́n ṣe gbà ní ṣé kò ṣẹlẹ̀ Mali náà àtàwọn ibì kan. Àwọn kan ní Tinubu gbàjẹ́ lẹ́nu ọ̀gá ológun nìyẹn náà, pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀, pé ní ẹlẹ́ni. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ṣé kọ́ wá lajúlẹ̀, ó dìgbà tí wàhálà bá tó ṣẹlẹ̀, àbò dìgbà tí wọ́n bá tó gba ìjọba lọ́wọ́ ẹ̀ kó tó wá sáré. Ibi tá à ń lọ ní orí ètò, ibi tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí, ibi tá a ti fẹ́ gbé nǹkan yẹ̀ wò, orí ọ̀rọ̀ pé àwọn tó fẹ́ sáré gbàjọba lọ́wọ́ Tinubu, àwọn ológun, tí Tinubu dẹ̀ rí fìrìfìrì yẹn tó sáré pààrọ̀ ẹni tó jẹ́ olórí àwọn ológun, òun là ní agbéyẹ̀wò pé lápá ọ̀dọ̀ tí ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yẹn, kí ni nǹkan tẹ́ rí sí i, àti pé ibi tí nǹkan dé dúró gan náà generally, kí ni nǹkan tẹ́ rí sí i? Torí mo ti ẹ̀rọ àwọn tó ń sọ pé wò ó yẹ ká gbàjọba lọ́wọ́ ẹ̀ níjàre tí wọ́n wulẹ̀ ṣe dáadáa. Bẹ́ẹ̀ làwọn kan ní tẹ́nitẹ́ni o, Pé kò sí bí a ṣe lè sọ pé ìjọba ológun dáa tó, wọn níta alágbádá ó tún dáa jù bẹ́ẹ̀ lọ.
Tìkísà ń tàtàn.
Ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ sọ pé àwọn prefer tó ológun tà wọ́n, kápẹ́ ológun ní ó jẹ́ káwọn gbádùn. Ìta rí nìyẹn pé n tó bá kọjú sí ẹnìkan, ó máa kọ̀yìn sí ẹlòmíì. Àmọ́ kó tó di pé bóyá tẹ̀síwájú lórí ètò, ẹ má gbàgbé pé lẹ́ẹ̀kan apolówó kinní kan fún yín, ìyẹn àti gbogbo àwọn products tó ń jáde iléeṣẹ́ OEA àti ìwúre ọdún tuntun eléyìí tí wọ́n máa ń ṣe. Ẹ̀rí pa polówó ẹ̀nu first program wa náà fún yín. Ìta gbìyànjú àti sọ́ńbẹ̀ ni pé gbogbo ibi tí kùdìẹ̀kudiẹ ọ̀rọ̀ oníkálukú bá kù sí bí ọdún ṣe ń parí lọ, nǹkan tí wọ́n ní ká sọ fún yín láti lè ṣe OEA nípa ìwúrí ọdún tuntun òun náà ni wípé ẹnikẹ́ni tó bá rí i pé nǹkan kan ń bẹ tó ń dùn òun lọ́kàn bí ọdún ṣe ń parí lọ, wọ́n ní ká sọ fún yín pé àdúà ìwúre ọdún tuntun eléyìí tí wọ́n máa ń ṣe níbi tó jẹ́ pé àṣẹ tí Elédùmarè fún wọn látàyè àtijọ́, òun náà fi máa ń súre fáwọn èèyàn wípé nǹkan tí wọ́n bá fẹ́ mọ́ bí ọdún ṣe ń parí lọ, wọ́n á dẹ̀ bá wọn fi àṣẹ lé e. Tán bá sì bẹ̀rẹ̀ ọdún tuntun, wọ́n á rí pé gbogbo nǹkan yẹn kò ní bá wọn wọnú ọdún tuntun. Dáadáa tẹ́ ẹ bá fẹ́, òun náà lẹ́gbẹ̀ẹ́ wọnú ọdún tuntun. Ló fà á tọ́pọ̀lọpọ̀ yẹn fi máa lọ sí Ìjẹ̀bú Òde níbi ìwúrí ọdún tuntun eléyìí tí iléeṣẹ́ OEA tí wọ́n máa ń ṣe àgbékalẹ̀. Now, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ síbẹ̀ láti lọ gba ìwúre yẹn, kán bá yín fi àṣẹ àwọn baba ńlá wa, kán fi bá yín yí aburú padà sí rere, tẹ́ ẹ bá fẹ́ lọ sọ́hùn, ẹ gbọ́dọ̀ rí dájú pé ẹ pè wọ́n kẹ́ ẹ ti book time yín sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ lọ náà, wọ́n máa ń ṣe ìwúre yẹn náà ní orí fóònù, tó dẹ̀ pé bẹ́ẹ̀ náà ló ṣe máa jẹ́. Àtẹ̀yin tẹ́ fẹ́ lọ, àtẹ̀yin tẹ́ fẹ́ ṣe lórí fóònù, nọ́mbà kankan náà lè máa pè. Nọ́mbà yẹn méjì ni: +234 91 5049 1170, +234 91 5049 1170, tàbí +234 91 59 57 9685. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +234 91 59 57 9685. Nọ́mbà yẹn nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé bóyá a máa tẹ̀síwájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá jẹ́ ká lọ kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti gúnlẹ̀ sí orí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ rí i pé lẹ́ẹ̀kan ìgbà tí à ń sọ̀rọ̀ lọ́wọ́ la sọ pé grandma àfin wọlé lẹ́ẹ̀kan. Àmọ́ ní orí ètò tabala kejì ń sìn, grandma àfin wọ́n tètè wọlé sórí ìlà. Wíwọlé tán sì wọlé náà, grandma àfin ní kí gbogbo wa o, wọ́n náà kí gbogbo ilé, wọ́n sì ní ká bá wọn kí ìyá rere special.
Gbogbo lè ń kí wọn.
Wọ́n ní ká bá wọn kí wọn. Tó a kí grandma àfin wípé ẹ káàbọ̀ sí orí ètò màmọ́ mi.
A kí wọn káàbọ̀.
Ẹ ṣeun. Bákan náà, Mrs Alaka láti Èkó ọ̀nà ti wọlé.
A kí wọn.
Alájà Bùnmi àtìyá àwọn boys ọ̀nà ti wọlé láti Amẹ́ríkà. Evangelist Stephen Akínpẹ̀, káàbọ̀. Ambassador láti South Africa, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn.
Olórí Samaja, ẹ káàbọ̀, àti Samaja gangan fúnra wọn.
Sanyaolu, àjọ tún ẹgbẹ́.
chairman àjọ A kí wọn pé Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn, a kí wọn.
Bákan náà, a ti kí àwọn kan tẹ́lẹ̀, àwọn tó kù látò kí n sìn. Ẹ̀gbọ́n aṣọ kí báwọn yẹn bá ṣe ń wọlé, a máa jẹ́ kí ẹ gbọ́.
Bá máa kí wọn.
Grandma Busari àwọn náà ti padà wọlé láti Canada.
A kí wọn.
Tó Ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò, ẹ má gbàgbé pé kójúmọ́ ríbi gbogbo ara lóògùn ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Gbogbo aláfídọ́jẹ́ o.
Ìròyìn tẹ̀ wá lọ́wọ́ láti Àbújá. Wọ́n ní bí àwọn ológun ṣe ti gba ìjọba láwọn ibì kan tó jẹ́ pé wọ́n sì máa ń já ìjọba gbà ni. Tí wọ́n bá sì ti jágbà báyìí, wọ́n ní kò sí ẹnikẹ́ni tó lè gbà lọ́wọ́ wọn mọ́. Wọ́n nígbà tí wọ́n wá fura pé Ọlọ́run ló yọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, pé díẹ̀ báyìí ló kù kí àwọn ológun gba ìjọba lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n bọ́lá ṣe bá wọn ṣe tí orí kó wọn yọ. Wọ́n ní nọ́bà rò pé ìgbésẹ̀ táwọn máa gbé ni pé kàn sáré pààrọ̀ ẹni tó jẹ́ olórí àwọn ológun ní Nàìjíríà. Pípààrọ̀ tí wọ́n wá pààrọ̀ olórí àwọn ológun yẹn, òun ló ti má wuyewuye dání. Àwọn kan ní ẹni tó jó lórí àwọn ológun tó jẹ́ pé iṣẹ́ yẹn ló ń ṣe tó fi ń bọ́yàwó àtọmọ. Bẹ́ẹ̀ làwọn kan ní àwọn gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n kàn gbé kúrò ní ipò olórí, wọ́n fẹ́ lòmíì rọ́pò ẹ̀. Mo rò pé ààrẹ fi ẹni tó trust ló fi rọ́pò ẹ̀ nìyẹn.
Bó ṣe kó rí náà nìyẹn.
Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí?
Bẹ́ẹ̀ ni.
Ó ti wá di nǹkan táwọn èèyàn sọ tó ti dá wuyewuye níta pé wọ́n ní kò yẹ kí Tinubu ṣe bẹ́ẹ̀ o.
Awuyewuye, awuyewuye.
Àwọn kan tún ní ṣé bó ṣe wá pààrọ̀ rẹ̀ yẹn, ṣé ó mẹ́ni tó lè dání pé àìmọye ọmọ yẹn gan tó ń dání. Mo ní wẹ́ nígbà tí ẹ ti sọ yẹn, ọ̀rọ̀ ilé yìí la fi máa ṣe ẹlẹ́ẹ̀kejì tá a máa gbé yẹ̀wò. Asọ́fẹ́yìn olólùfẹ́ wa, inú mi dẹ̀ dùn pé ẹ ti ń cooperate. Òun ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa nǹkan tó ń jẹ́ rédíò, rédíò ni nǹkan tí à ń gbọ́ tí wọ́n dẹ̀ ń gbé ọ̀rọ̀ oríṣiríṣi wá bá wa, tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ oríṣiríṣi òun ni wọ́n á gbé wá bá wa tá a sì jọ dá sí i gẹ́gẹ́ bí àwa bá ṣe rí ní apá ọ̀dọ̀ tiwa. Ìdí nìyẹn tá a fi sọ fún yín pé ọ̀rọ̀ Mohbad nìkan òun kọ́ la máa mú wa. Irú ẹ̀ ní sìn kò sí ọ̀rọ̀ Mohbad ńlẹ̀, àwa ò dẹ̀ lè parọ́ fún yín, ló fi jẹ́ pé ìròyìn tó jáde òun la mú wá fún yín. Ẹ má wàá jẹ́ afọ́ lẹ́rán pé ọ̀rọ̀ Mohbad nìkan ni mò ń dá sí. Tá a bá ti gbé dé ní tí ń jẹ́ ètò gangan ni pé tá a bá gbé wá náà ní ká jọ dá sí. Ẹ wo Mọ́remí Àjàsorò lẹ́ẹ̀kan.
Inú mi dẹ̀ dùn pẹ̀lú ọ̀tún rẹ̀ mi sọ pé àwọn tí ń sọ wa látọdún yìí pé sọmọ Ọ̀yọ́ ni wá ni.
Ṣé ẹ rí i pé Mọ́remí Àjàsorò, àwọn náà kọ́ máa ń sọ nígbà kan, àwọn náà kọ́ máa ń sọ nígbà kan pé ètò Mohbad nìkan làwọn fẹ́ dá sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n wọ́n contribute lábala ètò yẹn tó dẹ̀ contribute dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Nítorí náà gbogbo ọ̀rọ̀ tá a bá ti gbé wá jíjọ dá sí ni o.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tá a bá ti gbé wá jíjọ dá sí ni o. Tó ayé gbẹ̀ngbẹ̀ tá a bá ní àwò látọ̀dọ̀ tiyín, yíyàn tàbí ká sọ pé yíyọ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n yọ ẹni tó jẹ́ olórí àwọn ológun, ojú wo lẹ fi wò ó?
Ẹ ṣeun, Alhaji.
Ìdìtẹ̀gbàjọba tí wọ́n ló fẹ́ wáyé torí kó president yọ, kí lẹ lè sọ ń pa ẹ̀?
Ẹ rí i pé ètò àkọ́kọ́ bá ń fẹ́ sọ yìí yán.
Bẹ́ẹ̀ ni ẹ̀yán àmì lè yányànyán yányànyán.
Ẹ lè pọ́n yán. Èdè tí mo ṣe yán, mo ti yán lẹ̀ ni. Mo wá yán lẹ̀ torí iye Èkìtì ni. Torí wọ́n á pè wọlé, wọ́n á lé mi ọmọ Tinubu.
Ìjà ó sì ṣẹlẹ̀, ìjà ó sì ṣẹlẹ̀.
Ẹ ṣeun, Alhaji. Ní alákọ̀ọ́kọ́, ohun tí mo rí pẹ̀lú ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa kí nǹkan máa wá fún wa lọ́fẹ̀ẹ́ ni mo rí pa àfẹ́, nǹkan ọ̀fẹ́, nǹkan ọ̀fẹ́ ni mo rí pa àfẹ́.
Ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni. Alhaji, yín tó fi dá kí èèyàn máa lọ lé, kí èèyàn máa bẹ́lé wò àwọn kan téèyàn lọ ń fojú rí fúnra rẹ̀ lé, téèyàn ò bá lọ, àwọn táwọn tá à ń gbọ́ á fẹ́ rí i pé gbogbo ẹ̀ náà lóòótọ́. Ṣùgbọ́n gbàtà wa gan lọ létà ń bọ̀, a máa rí wípé gbogbo ẹ̀ ṣòótọ́. Alhaji, lẹ́nu gbà tí mo lọ lé tí mo dé yìí, nínú ìwọ̀rọ̀wérọ̀ táwọn èèyàn ń sọ àti ètè mi náà fi wá àwọn èèyàn lẹ́nu wò láti fi gbọ́ púpọ̀ nínú lẹ́nu wọn, ṣe pé tó a ti ń sọ̀rọ̀ tí a ti ń béèrè àwọn ìbéèrè wọn ní mọ́ọ̀dì tẹ́ fi ń béèrè àti irú ẹni tẹ́ ẹ jẹ́, torí pé àwọn sì wà nínú ìlú bí àlejò lèmi jẹ́ dọ́ ọmọ Nàìjíríà ní mi, ṣùgbọ́n àwọn náà ń gbé bẹ́ẹ̀. Kí ọmọ fẹ́ fàjáde, Aláàjì, àwọn bíi méjì mẹ́ta kan tí mo fọ̀rọ̀ wérọ̀ tá a jọ ń sọ̀rọ̀, wọ́n ní wípé bí Price oúnjẹ ṣe ń lọlẹ̀ tó, àwọn èèyàn ò wọ́n á jẹ́ kó oúnjẹ lọ, wọ́n á jẹ́ kó oúnjẹ pọ̀. Ní for example, wọ́n ní ẹ̀wà àkàrà tán tàbọ̀ ṣe ń dín àkàrà kéékèèké, price ẹ̀wà ti wálẹ̀. Ilé olóúnjẹ, wọ́n ní ẹ̀wà rice tán tà kéékèèké, price oúnjẹ ti wálẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Tá bá rántí láyé ààrẹ àná Buhari wípé ló ti bẹ̀rẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ máa gbé foreign rice wọlé mọ́, káwọn àgbẹ̀ wa náà káwọn náà máa gbìn rẹsì.
Ká lè mọ̀ pé inú ilé àwa náà nìkan tá à ń ṣe.
Àwa náà nìkan tá à ń ṣe. Àdèmá rí i pé wọ́n fi àyè lé pé káwọn àgbẹ̀ láti máa gba loan, ìyẹn owó láti fi ṣe nǹkan ọ̀gbìn wọn.
Kó lè jẹ́ nǹkan tí ó máa wú wọn lórí.
Tí ó máa wú wọn lórí. Tẹ́ bá mọ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ wípé nígbà tí ìjọba ṣe lè tán fáwọn àgbẹ̀, tó wá jẹ́ pé rice àwọn àgbẹ̀, rice tiwa gan wà wọ́n ju nǹkan kó wọlé lọ. Ìyẹn ni pé àwa là ń fọwọ́ ara wa ṣera wa.
Ọlọ́mọdé àfọ nígbà tí ẹ̀fọ́ wa rẹ̀ ṣe rẹ̀ náà dẹ̀ ni.
Èyí tá à ń ṣe ó pọ̀ ju tíjọba ń ṣe lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ara wa a kì í fẹ́ gbọ́, a kì í fẹ́ gbé tójú tọrọ. Èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe fúnra wọn, Aláàjì, ó pọ̀ ju tíjọba ń Bẹ́ẹ̀ ni, nígbà táwọn bá ń dúró tó ń sọ wípé rice tán kó wọlé gan wa ó wá lẹ́sì ju èyí táwa gan ní lọ.
Tíjọba ṣe fún wa lọ. Kí ló kà?
Ó better kí ìjọba kíjọba ṣí bọ́dà lẹ́gbẹ̀ẹ́ ká máa kó rice wọlé káwọn máa rà á.
Kí ló kà tó wọ́n ju imported lọ? Kápẹ́ yẹn ló máa wálẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìkànnì yẹn tí mo ní pé àwa là ń ṣera wa. Aláàjì, ara àwọn òde tí mo lọ níbi tá a jókòó sí, wọ́n fún mọ́mì kan lẹ́gbẹ̀ẹ́ mi ní can malt àti bottle water. Nígbà tí wọ́n mi ẹ̀jẹ̀ tán, iwájú gọ́tọ̀ jọ wọn, wọ́n sì jù sínú gọ́tà bẹ́ẹ̀. Mo wá mọ́mọ́ sọ pé àmọ́mọ́ ẹ̀ bá dẹ̀ kó sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yín o, tí wọ́n bá ń gba wọn kò torí àwòrán kan báyìí ló máa ń fa bí gọ́tà ṣe máa ń di tómi ń wọnú ilé. Màmá sọ fún mi pé ah, nígbà tí mo ti mọ bẹ́ẹ̀, kí n sì lọ mú rake, kí lọ mọ kí n clean gbogbo gọ́tà, so wà kátà dà síbẹ̀.
Yóò lè kú mbẹ́.
Yóò lè kú mbẹ́, torí pé wọn àfẹ́ máa ń tán ṣe ní ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n tí wọ́n yẹn bá lọ sí Amẹ́ríkà, wọn ní ju kánú sínú gọ́tà.
Kán wá sí Ghana bí.
Wọn ní jù sínú gọ́tà.
Àwa ara wa.
Là ń ṣera wa bọ̀.
Get
Ìjọba la máa ń sọ wípé ìjọba ò dáa, ìjọba ò dọ́. Lóòótọ́ àti lódodo, ètò pọ̀ tíjọba ń ṣe òun náà wà ń bẹ́ẹ̀. Aláàjì, fún ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá tra bó sọ wípé ẹni tó bá kú lórílẹ̀‐èdè Nàìjíríà jáde, ẹ mọ̀ ń lọ Amẹ́ríkà o, ẹ kàn wá sí Togo, ẹ wá sí Ghana.
Ẹ mọ̀ ìlọ jìnnà.
Ẹ wá wo jíjẹ mímu ní Ghana bí àti Togo, kẹ́ wá padà sílé kẹ́ wo ti Nàìjíríà. Aláàjì, lára àwọn ọmọ Nàìjíríà tó ń sọ pé ìjọba Tinubu nǹkan wọ́n, ìjọba Tinubu nǹkan wọ́n, mo sọ fún àwọn tí wọ́n máa ń láǹfààní àti wọkọ̀ short short láti Ghana lọ sí Nàìjíríà. Mo nígbà táwọn wọ̀ tẹ́lẹ̀ bí ọdún kan, ọdún 2 sẹ́yìn, èló ni wọ́n ń wọkọ̀ láti Togo, láti cross Togo náà wọ̀ dé Sẹ́mẹ̀? Aláàjì, ṣe ń gbọ́ wọn ní 6,000 CFA. Mo ní èló ní nísìn? Wọ́n ní 10,000, 12,000 CFA. Mo ní láti 6,000 CFA ṣóde owó ṣógòkè lọ 7,000, ṣógòkè lọ 8,000? Wọ́n ní rárá, wọ́n ní láti 6,000 ó kàn lọ 10 straight ni. Mo ní ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń wọ́n lọ tẹ́ ń wọ́n bọ̀, ǹjẹ́ ẹ complain mọ́jọba wọn? Ẹ̀mí rárá. Wọ́n ní ṣùgbọ́n ní Nàìjíríà a ní nǹkan wọn. Ǹjẹ́ a mọ̀ pé nǹkan ti ń wọ́n láti bí, ṣùgbọ́n Nàìjíríà dé sustain ẹ̀ bọ́n. Ìgbà tí nǹkan wọn wọ́n Nàìjíríà, a ní ìjọba ò dáa. Ṣé ọ̀fẹ́ náà la fẹ́ mọ ra nǹkan tá à ń lò ní? Asad náà lónìí, wọ́n ń ta epo ní ₦900 ní Nàìjíríà. Mo ní kí wọ́n ṣe ń tepo ₦900, àdúrà wa pé kó ṣì wálẹ̀, ṣùgbọ́n pẹ̀lú ₦900 tá ń tepo Nàìjíríà, ẹ ó sì fa better yín táwa ń repo ní Ghana ń bí. Ṣùgbọ́n àwọn èèyàn wa, wọn à fẹ́ gbọ́. Wọn níjọba ò dá náà ni. Alájí, wọn níjọba ò dá náà ni. Bí epo ṣe wọ́n tó, à ń gbọ́kadà ní ₦300, ₦400. Kò sọ́kadà 10 cedi Gambi mọ́, ìyẹn ₦1,000 ẹ kò sí níbí mọ́ ní Ghana, ṣùgbọ́n wọ́n ń gbọ́kadà 300, ₦400 ní Nàìjíríà, tẹ́lẹ̀ ń rówó bẹ́ẹ̀ tó fi ń jẹun, tá ń dájọ́.
Tí gbogbo ẹ̀ dẹ̀ ń lọ déédéé.
Tó dẹ̀ ń lọ déédéé. Ibẹ̀ ni mo ti rí i pé kùdìẹ̀kudiẹ ó pọ̀ lọ́wọ́ àwọn ọmọ ìlú ju ìjọba gan lọ.
À ń pa á sọ pé iná ò da, kò síná, kò síná. Ara àwọn àdúgbò tí náà ti ń da díẹ̀díẹ̀.
Tọ́jú pé náà dá mbẹ́.
Ìlú tó bá ti bàjẹ́, ọjọ́ kankan ní ó fi dáa. Ǹjẹ́ ṣáwa aráàlú gan ṣáà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba?
Ebi kan lẹ́ sọ pa ráìsì tí wọ́n ní ká máa gbìn nínú lókà.
Bẹ́ẹ̀ ni, díẹ̀díẹ̀ nílùú ó fi dáa. Sábà wo nǹkan tí mi bá tiẹ̀ láìkì Tinubu rárá, Aláàjì ní tó tiẹ̀ ṣe pẹ̀lú orí ọ̀rọ̀ Dangote, tó support Dangote nípa ọ̀rọ̀ refinery, inú mi dùn sí. Ọmọlúwa ń ṣe refinery ipe gbàtẹ́kọ̀ bá pọ̀ táwọn nínú crude oil, epo mọ́ wálẹ̀, ṣùgbọ́n àwọn kan ń dúró láti sabotage Dangote pé rárá, látàrí ìmọ̀tara ẹni nìkan. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ President Bola Ahmed Tinubu, wọ́n dúró ti Dangote pé àwọn fún Dangote ní full support. Nípa ọ̀rọ̀ coup tí wọ́n plan tí àṣírí tú yìí, táwọn kan sọ wípé ó yẹ káwọn ìjọba ológun kí wọ́n
Akí Mr Seun, Mr Seun látàgègè àti ìyá Èkìtì.
ó yẹ káwọn ìjọba ológun, ó yẹ kí wọ́n succeed, kí wọ́n gba ìjọba.
Níta gbéyẹ̀wò fẹ́yìn tẹ̀sẹ̀ wọlé, òun náà ni pé gbígbàjọba tí wọ́n fẹ́ já ìjọba gbà lọ́wọ́ Tinubu ń jò ní Ọlọ́run ló yọ ààrẹ Nàìjíríà gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Ṣùgbọ́n wọ́n ní lẹ́yìn ìgbà tí orí kó president yọ pé àwọn ológun ò gbàjọba lọ́wọ́ ẹ̀, lẹ́yìn ìgbà yẹn òun ni president Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ni wọ́n sáré pààrọ̀ ẹni tó jẹ́ olórí àwọn ológun tí wọ́n sì fi ẹlòmíì sí i. Pípààrọ̀ tí wọ́n pààrọ̀ ẹni tó wà ń bẹ̀ àti fífi tí wọ́n fẹ́ ẹlòmíì sí i, òun làwọn èèyàn ń gbéyẹ̀wò pé kò yẹ káàárẹ̀ ó yọ ẹni tó fẹ́ tó wà ń bẹ̀ ńgbà yẹn, kò yẹ kán fẹ́ ẹlòmíì sí i. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé à pé ìgbésẹ̀ tó gbé yẹn òun ló dá o. Níta ń gbéyẹ̀wò nìyẹn pé lápá ọ̀dọ̀ tìyín náà, báwo lẹ ṣe rí? Ẹ máa bọ̀rọ̀ ibò ayé gbẹ̀ngbẹ̀.
Nígbà tí àwọn tí wọ́n plan coup tí wọ́n succeed, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run táṣìírí wọn tú. Inú tèmi sì dùn wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó wà nípò ọ̀gá ọlọ́pàá pátápátá tí wọ́n ti gbà sẹ́, èmi ò ní wọ́n yọ kú o, wọ́n sáà fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n fi ẹni táwọn mọ̀ pé ọkàn wọn lè balẹ̀ lórí wọn fi síbẹ̀. Àwa láwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ wípé ó dùn àwọn bí wọ́n yẹ àwọn ìjọba ológun bí wọ́n ṣe gbàjọba padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ bẹ́ẹ̀, bóyá yálà wípé PDP ni wọ́n ní, Labour Party ni wọ́n ní, àbí ADC ni wọ́n. Tí wọ́n ti ní kí n tún lọ ní nínú bóyá àwọn Ìgbò ni, torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n sọ wípé kí ìjọba ológun tiẹ̀ gba ìjọba. Ṣùgbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá travel lọ síta, a máa padà délé, a máa padà yin àwọn ìjọba yìí náà díẹ̀ pé wọ́n kú iṣẹ́ látàrí ọ̀rọ̀ jíjẹ mímu. Alhaji ẹ̀ tá bá ń sọ̀rọ̀ cost of living, Nàìjíríà ṣe dáa. Kò sílùú tí ó sì kùdìẹ̀kudiẹ ń bí, Alhaji. Mi ò sọ pé Nàìjíríà dá 100%. Ghana tá a wà náà, kùdìẹ̀kudiẹ wà ń bẹ́ẹ̀. Ibẹ̀ nìkan náà ló wá bá yín ká tó bẹ̀rẹ̀ tó kí wọ́n jí fóònù lọ.
Àbí kò lè síbi tí yóò sí. A gbọ́ pé wọ́n ń jí mọ́tò lamẹ́ríkà, wọ́n ń tà sáfíríkà.
Kò síbi tí ó sì kùdìẹ̀kudiẹ, kò síbi tí ó sí ẹ̀sùn pànìyàn. Tí Nàìjíríà tá a kàn máa ń rí gbọ́ ni pé torí pé ọ̀pọ̀lọpọ̀ ló tún wà lórí social media. Àwọn Nàìjíríà dẹ̀ ní bad news wọ́n láìkí ká máa gbé jáde, ohun tí ò ṣẹlẹ̀ gan wọ́n á gbé jáde. Àwa náà lọ Nàìjíríà dé, adúpẹ́ fún ààbò, ṣùgbọ́n a rí táwọn èèyàn ń lọ tó ń bọ̀. Aláàjì, mo tiẹ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ pẹ́ńtà kí n tiẹ̀ wo pé bóyá aago 7 àwọn yóò ti tilẹ̀kùn, wọ́n ti yí aṣọ borí.
Ẹ wọ́n ti
Aláàjì, aago 10, aago 11 á wà ní challenge.
Bí bẹ́ẹ̀ kọ́.
Ó kálukú sì ń gbádùn lọ bó ṣe. Mo á sọ wípé ah, wọ́n sọ fẹ́ nìkan pé ẹ wá o, báwo lè tọ́ ìbò ààbò? Wọ́n ní ṣe bẹ́ẹ̀ mi lèmi ń gbọ́ news. Ah, lóòótọ́ kò síbi tí ó sì kùdìẹ̀kudiẹ, kì í ṣe gbogbo bí táwọn náà wà ní ìlú yẹn dá 100%. Àmọ́ pé ètò ààbò ìlú tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, lágbóró Ọlọ́run, Ọlọ́run ó mọ̀ bí ó ṣe bá a ṣe tí ó padà dáa.
Àmín, àmín.
Torí tèmi rí tó kù lórí ọ̀rọ̀ Nàìjíríà ní ètò ààbò lórí aráàlú. A sì mọ̀ pé àwọn kan ló wà ń di ẹ̀ tó jẹ́ pé Ọlọ́run á bá wa tú wọn láṣìírí. Àwọn tọ́palapọ̀ àwọn ìjọba Àwọn ológun tó fẹ́ gbàjọba, adúpẹ́ fọlọ́ tó tún wọn láṣìírí. Àwọn kan tó ń sọ pé tó bá gbàjọba yóò dùn máa wọn nu. Ǹjẹ́ àmọ́ ẹtú tó máa pa tó bá gbàjọba? Ǹjẹ́ àti ẹ̀rùn bóyá à ń padà sóko ẹrú ni? Bóyá ẹni tí ó bá rántí táwọn kò mọ̀ sọ pé ìjọba ológun dájú ìjọba alágbára lọ. Ìbáyé ìjọba ológun láyé Babangida ta lọ́rùn sọ̀dọ̀ sí ní sọ́ọ̀mìlì Ìbàdàn.
Ìjọba ológun ni.
A kó sọ́dọ̀ sí débi pé
Ìjọba Sani Abacha náà dẹ̀rẹ̀ ológun ni.
Bẹ́ẹ̀ àti kó sọ́dọ̀ sí gbígbẹ tó tútù làwọn akóta lọ́ máa ń sá sílé.
Òun kálukú lọ sá fúnra ẹ̀.
A tún lọ ń sá tútù sílé. Àwa rí pé àmọ́ wo sọ́dọ̀ sí pé kọ́mọ̀ jí sọ́dọ̀ sí mi.
Láì ṣe gáàsì àbí stóòfù.
Ìbábẹ́ ìjọba ológun náà ni tí a ṣèwọ́de fún MKO.
1993.
Tí wọ́n gbéjọba fún MKO. Ṣé báyé ayé àwọn ìjọba ológun náà ni? Fáwọn tó ń sọ pé kíjọba ológun padà sí orí àlééfà. Mo ṣe sọ wípé kò síbi tí kò sí kùdìẹ̀kudiẹ, ó ń bẹ ní gbogbo orílẹ̀-èdè. Orílẹ̀-èdè gata Ghana tàwọ̀ wà ń bẹ. Bá a ṣe ní ẹ iná dá ń Ghana, iná wà ń Ghana. Ṣé wọn ṣọṣẹ́ burúkú ni wọ́n ń ṣe é? Kọ́lọ́mọ̀jẹ̀ kára rẹ̀ fẹsẹ̀ sí ni.
Bẹ́ẹ̀ni.
La ṣe ń sọ pé lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ètò pọ̀ ní ọwọ́ wa ló wà. Kùdìẹ̀kudiẹ ọwọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló wà. Torí pé Aláàjì àtẹ̀lófin.
Ṣe bẹ́ẹ̀ yẹn kan lẹ lójú kíní sínú gọ́tà?
Aláàjì àti ẹ̀ máa ìtumọ̀ kan tó ń jẹ́ òfin lórílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn ò máa pè kí gọ́tà yẹn ó di.
À ń ṣe bó ṣe wà lórílẹ̀-èdè náà, àwọn kálukú ń gbélé ayé tó wù. Bàbá ṣe ń ṣe bẹ́ẹ̀ náà níjọba ó ṣe mọ́ tírìtì wa. Mo ṣe mọ́ sọ pé àwa táwa diaspora a ní àtẹ̀lófin jàwọn tó wà lórílẹ̀-èdè Nàìjíríà lọ. Àwa Nàìjíríà tá a wà ní diaspora à ń tẹ̀lófin jàwọn Nàìjíríà tó ń gbénu Nàìjíríà lọ.
Àtẹ̀lófin.
Àwọn Nàìjíríà tá a wà Nàìjíríà àtẹ̀lófin, à ń ṣe bó ṣe wù wá ni, à ń gbélé ayé tó wù wá tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àdéhùn náà dídé ìjọba la máa ń dalé lórí. Àtúwà gbàgbé pé àwa gan ni ìjọba ara wa, a kàn fi àwọn kan síbẹ̀ tó jó lórí ni. Irú ìyá tí mo sọ pé tó sọ pé kémi lọ kó tó bá dé Ghana bí kò ní lè dá sínú gọ́tà. Ṣùgbọ́n Nàìjíríà à ń ṣe ta ni ó mú mi, ta ni ó mú mi, iṣẹ́ ta ni ó mú mi là ń ṣe.
Kò dẹ̀ yẹ orí bẹ́ẹ̀.
Ìjọba orílẹ̀ ìjọba tó wà ń bẹ̀ yìí, èmi kí wọ́n kú iṣẹ́ lọ́dọ̀ tèmi. Ìjọ kan ni mò ń bá mọ̀mọ́ tó bí mi sọ̀rọ̀ pé àgbàtà àti gbọ́njú kò síjọba tó wà bẹ̀ tẹ́ praise rí pé ìjọba eléyìí sì dágbà tó kù ń bẹ̀ o.
Ntọ́kàn ẹ̀ẹ̀kan tí mo kàn gbọ́ rí òun náà ní Yar'Adua.
Tíjọba eléyìí bá wà ń bẹ̀ ẹni ò da. Yar'Adua bẹ́ẹ̀ bá tún wọlé ẹni ò da.
Torí bó àṣírí àwọn èèyàn orí àwọn ní òun dẹ̀ yọ̀wọ̀ wò báyìí tiẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá wọlé ẹni ò da.
Bóyá tó pé wọn torí àmúrò ìta rẹ̀ bí Yar'Adua ṣé ìwé Yar'Adua òun ọ̀ṣáàpù tiẹ̀ kì í sì sàláfíà ayé, kì í sókè wọ́n hàn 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 bí àwọn tá à ń sọ yìí.
Tọ̀hún kú ń bẹ́ẹ̀ lè wọlé ẹni ò da. Àbí bẹ́ẹ̀ ni àwọn tí tata ń sọ yìí.
Àmọ́ òun tiẹ̀ ẹ mọ̀ pé gan bó lè ṣe di president torí ọmọ òbí orí ẹran báyìí.
Ìjọba wo gẹ́lá fẹ́ tọ́ka sí kò dáa? Gbogbo ìjọba ni ò dáa.
Àsìkò Jonathan nǹkan le.
Nǹkan le.
Nígbà ó ṣe tán tí Buhari dé, ọdún kẹrin àkọ́kọ́ nǹkan le ju ti tiẹ̀ lọ.
Nǹkan le.
Ọdún kẹrin kejì tún le ju ọdún kẹrin àkọ́kọ́ lọ.
Ó tún lé bẹ́ẹ̀ ni.
Ó tún kù ń bẹ̀ tán, ẹlòmíì tó bọ̀ sí.
A ti gbàgbé pé bílẹ̀ ṣe ṣú tilẹ̀ mọ́ ni nǹkan ò máa wọ́n sí. Situation tá a wà nìyẹn lágbàáyé, nǹkan ò máa wọ́n sí. Ṣùgbọ́n àwa Nàìjíríà àfẹ́ gbọ́ pé nǹkan wọ́n sí, àfẹ́ máa rí lọ́fẹ̀ẹ́, kó ṣáà máa wá lọ́fẹ̀ẹ́ ni pé nǹkan tà ní ₦20 ní ọdún 4 sẹ́yìn, nǹkan ṣe máa tà ₦20. Alájí, mo rí òtẹ̀ kan níbi challenge, wọ́n pọ̀ dẹ̀ rí signboard yẹn, wọ́n dẹ̀ kó executive room 15,000, 20,000. Mo sọ fẹ́ tá a jọjọ pé èmi ò wọ bẹ́ẹ̀ o. Alájí, gba tí mo wọ bẹ́ẹ̀ mo dẹ̀ confirm.
Láti wo bó ṣe rí.
Wọ́n á sọ fún ẹ̀ ń tájọ́ náà pé nǹkan ṣe dá Nàìjíríà, ṣùgbọ́n nǹkan ọ̀fẹ́ là ń wá.
Àbò láṣẹ àwárí nǹkan ọ̀fẹ́.
Nǹkan ọ̀fẹ́ ló là ń wá. Ìjọba tó wà ń bẹ, àdúrà láàmú gbà. Àwọn kò sọ pé àdúrà báwo, àdúrà báwo.
Sábà ṣe pé ní.
Àdúrà láàmú gbà pé kí nǹkan dá Nàìjíríà ni.
Àdúrà náà ni.
Wọn kálukú ń gbàdúrà fún kọ́ńtì wọn ni. Ghana táwọn ń gbàdúrà fún kọ́ńtì wọn ni.
Amẹ́ríkà ńkọ́?
Wọ́n ń gbàdúrà fún kọ́ńtì wọn ni.
Ọlọ́run, God bless America ló ń kálukú sọ.
Ẹ jẹ́ kí wọn tó wà ń bẹ kú iṣẹ́, nítorí pé tá a bá wo cost of living ní orílẹ̀-èdè míì Á kí Nàìjíríà kú iṣẹ́ ẹ̀. Alájẹ́ kúmọ̀ kí mo fẹ́ràn oúnjẹ. Bí n bá lọ Nàìjíríà, mo mọ̀ ṣàwọn gángan kí n fi wé pé àlóòótọ́ ni ìyà ń jẹun nǹkan wọn o. Ṣùgbọ́n mo débi challenge níbi bus stop báyìí, mo sì rí ìyá òun, mo sì jókòó. Màmá, kí ló ní?
Yóò fùfú.
Sẹ́mo wà, fùfú wà, àwẹ̀ wà, fùfú yẹn ni mo fẹ́.
Funfun tó tóbi.
Ó lè mú fùfú jáde lówó ní ₦200.
Àtẹ̀gúsí.
Mo ní ₦200. Wọ́n ní ẹ, mo ní ẹ kó mẹ́rin wá, ẹ fún mi lẹ́gùsí.
Gbogbo mẹ́rin yẹn ò tí tó 10 cedi o.
Alájì, kò tí tó 10 cedi. Ẹ fún mi lẹ́gùsí ló lẹ́ran. Alájì, wọ́n láwọn gẹrun 200, 200, ẹ tún kó mẹ́rin sí i, ẹ bá ń fi ṣàkí sí i. Alájì, gbọ́n tí mo wá jẹ́ tó mo wá wò títí pé gbogbo tí mo ná yìí ò tí ì jẹ nǹkan kan ní iye tá à ń ná Ghana níbí lórí ìjókòó kan. Kékeré ni Alájì. Àwa máa lọ sílé olóúnjẹ ńlá ní Gando. Alájì, gbàtà jẹun, mo jẹ yán mẹ́rin, mo jẹ ẹran ńláńlá méjì àti tinú ẹran. Bẹ́ẹ̀ làwọn yòókù náà jẹ pẹ̀lú bottle water.
Ẹ̀yin tó tiẹ̀ jẹ̀pọ̀ náà fún yín, ọmọ báyìí fà kẹ́ ẹ máa jẹ́ kẹ́ ẹ máa jẹ́.
Nígbà tá a tán ká calculate owó Alájì, 23,000 náà calculate. Ẹ tó fẹ́ sọ, wọ́n béèrè pé ṣé wọ́n ṣí bottle water márùn-ún mọ́?
Owó gbogbo yín.
Wọ́n ní, "Daddy, mo ti ṣí gbogbo ẹ̀ mọ́."
Tòró yà wọ́n lẹ́nu.
Nígbà tí wọ́n á sanwó tà ń lọ́nu mọ́tò, ẹni ẹ ló wá sọ pé torí Ghana látijọ́ ẹ pé wọ́n sì ní Nàìjíríà ò dáa. Ǹjẹ́ táwọn bá lọ kóyàn márùn jẹ́rú oúnjẹ báyìí Ghana, Gbèsè lólúwẹ̀ ẹ jẹ.
Olúwa ẹ jẹ gbèsè.
Bàtà tún padà lọ náà, Aláàjì, tá a tún dé Badagry, yóò ló jẹ́ káwọn àbẹ̀ wọn tún ní à ká tún yọ ṣáà jẹun o. Ẹ má dẹ̀ béèrè lẹ́gbẹ̀ẹ́ tèmi pé ṣáà jẹun bẹ́ẹ̀ kó tó ń fìyà jẹra rẹ̀. Èyí ní sọ pé rárá, yìí là á jẹun náà ni.
Mo ti di pọ́ìntì yẹn mọ́wọ́ torí tá a bá jáde.
Aláàjì yìí ràn yín létí tẹ̀ bá bí mi. Aláàjì sáà níbi mi pé ṣáà jẹun ni.
Mo rò pé kí n kẹ́kọ̀ọ́ yìí látẹ̀ní lọ ni.
Aláàjì á tún jẹun, wọ́n tún sọ pé Aláàjì á jẹun tán, wọ́n tún wá ní àyín kéèsì ẹ bá fẹ́ rà dání o.
Nígbà tó fẹ́ sanwó.
Amálàmúsí jẹ́.
Mo sì jẹ́ dandan fún yín.
Mo ti ra fùfú dání.
Ó tán.
Nígbà tí wọ́n àtún sanwó náà, Aláàjì, ìgbà tá à ń lọ, àwa mẹ́fà, mo tún lóúnjẹ dání, wọ́n san 24,500. Irú tó wọ́n ti ń sọ yìí pé ẹ jẹ́ ká máa kí àwọn ìjọba ìlú yìí náà, ká kí ìjọba alẹ̀ wà.
Ó ga o.
Torí wọ́n sọ pé tí ebi bá ti kó ònú Iṣẹ́ bùṣe.
Iṣẹ́ ti bùṣe.
Ní tí mo rí Nàìjíríà ni pé tá a bá ń ṣiṣẹ́, á mọ̀ rí tọrọ kọ́bọ̀. Àwọn kò ní kó so kó ẹ bá dáwọn kan tọ́jú à ń jáde, owó kò ṣáà jábọ́ látọ̀run fáwọn náà. Ó yẹ tá a bá ń tẹ̀lé òfin Nàìjíríà, tá à ń ṣe èyí tó tó àti èyí tó yẹ, èyí kó tètè dá Nàìjíríà. Ṣùgbọ́n kálukú gbé ilé ayé tó wù ú, kálukú ń ṣe tó wù ní. Lórí ọ̀rọ̀ àwọn ológun tó fẹ́ gbàjọba, inú tèmi dùn pé wọn à succeed. A sì dúpẹ́ pé ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti pààrọ̀ olórí àwọn ológun, wọ́n ti gbẹ́ lómìn sí i. Nítorí pé tá a bá ní pé àwọn ẹni máa succeed, tá a bá rò pé ó máa favour wa, tí ó bá padà lọ favour wa mọ́, Ǹjẹ́ ṣáà lè gba ìjọba mọ́ lọ́wọ́ àwọn ológun?
Kí la fẹ́ máa sọ? Tí wọn ò kì í sí.
Kàkà bẹ́ẹ̀, yóò padà díwọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, yóò di wọ́wọ́.
Torí káfí ti MKO Abiola kọ́gbọ́n. Ó wá jẹ́ pé after ọdún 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 tó ti lọ tí bàbá MKO ti kú tán ni Babangida wá ń jáde tó láwọn ṣèwé.
Oyin kí nìyẹn burú jáì, ẹni tó dẹ̀ ti kú.
Ẹ tó dẹ̀ ti kú, ẹ wá lẹ̀ ṣèwé pé báyìí báyìí ló ṣẹlẹ̀ nígbà election, pé lóòótọ́ ni Abiola win. Ǹjẹ́ àmọ́ iye ẹ̀mí tó ti lọ nígbà IBB must go? Àmọ́ iye ẹ̀mí tó ti sùn? Ṣùgbọ́n nǹkan báyìí ló yẹ ká rò. Àwa tá à ń sọ pé ìjọba ológun la fẹ́, àwọn nǹkan báyìí ló yẹ ká rò. Ẹ jẹ́ ká rò tí ayé late General Abacha náà. Àwọn nǹkan báyìí ló yẹ ká rò.
Ká wá wo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń já ìjọba gbà.
Ká wá wo àwọn orílẹ̀-èdè tó ti já ìjọba gbà. Ǹjẹ́ ṣé wọ́n ń progress báyìí?
Kì í ṣe é gbà mọ́ o, bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan.
Kò ní ṣe é gbà mọ́. Tá a bá sọ pé ìjọba alágbádá fẹ́ gbà, tá a bá ti gbà, wọ́n padà sọ fún yín pé tí nǹkan bá ti ṣètò, àwọn ògbìn padà fún ìjọba alágbádá. Ó ti lọ nìyẹn.
Tẹ́ bá sì ń gbọ́, ó ti lọ, sọ pé ó ti lọ.
Ìgbẹ́ tá a bá sọ pé gbà yẹn ni a fẹ́ jàjàgbọ́n pa fẹ́ gbàjọba padà.
Ta ni yóò tiẹ̀ jà? Tẹ́ bá gbọ́ wá ṣe protest, ẹnì kò ní jáde.
Àbí?
Kò sẹ́ni tí yóò jáde.
Nígbà tí adé sọ pé ẹ bí wọ́n ṣe rí ìjọba gbà, ọ̀pẹ ní fọlọ́ báyìí náà, àwọn kan sọ pé ó dẹ̀ kan gbàjọba o. Ara àwọn Yorùbá tó ń sọ pé ó yẹ káwọn ìjọba, àwọn ìjọ, àwọn ológun gbàjọba, ara àwọn Yorùbá tí ó wà ń bẹ̀ tí bá dẹ̀ sọ pé àwa táwọn sọ pé àfẹ́ Yorùbá Nation, àti ìṣètò Yorùbá Nation, tá a bá ṣe tán, ẹnu wọn kò pẹ̀lú ìfẹ́. Bẹ́ẹ̀ ni, tá a bá lè support ìjọba Bọ́lá Ahmed Tinubu, Ìjọba Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣe débi tí Ọlọ́run ràn wọ́n dé tó yẹ pé àwa gún òrì yàtọ̀. Ká má gbàgbé pé gbà tí wọ́n gbàjọba, ìjọba Bọ́lá Ahmed Tinubu sọ wípé àwọn àrò ní àwọn èèyàn díẹ̀, nǹkan ó lè díẹ̀ o, ṣùgbọ́n yóò padà wà á dẹ̀rọ̀. Wọ́n sọ, kì í ṣe pé wọ́n sọ. Ìjọba Bọ́lá Ahmed Tinubu ò sọ wípé tí má débẹ̀ màá ṣe báyìí, tí mi dẹ̀ ní ṣe báyìí, mo promise màá ṣe báyìí, wọn àdẹ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n jẹ́ ká mọ̀ pé nǹkan ó le o, ṣùgbọ́n kó padà wà á dẹ̀rọ̀.
Tó ẹ̀yin ará ilé, gẹ́gẹ́ bá a ṣe sọ pé àfẹ́ gbára wa lásìkò àti ṣojú òpó lẹ̀, ẹ jẹ́ á mọ èrò ọkàn tọ̀dọ̀ tiyín náà. Ṣé ẹ mọ̀ pé bá a ṣe máa ń sọ pé tí gbogbo nǹkan bá ṣẹlẹ̀, apá ibi tí ó máa ń kọ sóńkálùkù Ó yàtọ̀.
Bẹ́ẹ̀ni. ọ̀tọ̀ọ̀tọ̀.
Ká ti mọ̀ pé.
Ilé o.
Màmá Èkìtì.
Mo kí gbogbo ilé in general.
Àwa nìyẹn o.
Tí mo rí ṣe sáfìsì.
Àwa.
Bọ̀bọ̀. Ayé bọ̀bọ̀.
Màmá mi.
Mo rò pé ó níye kan tí Tinubu ń gbé fún ẹ lọ́tún. Torí látọjọ́ tí ìwọ tó ń sọ pé oúnjẹ ti dẹ̀rọ̀ ní Ghana báyìí, ní Nàìjíríà. Ẹjọ́ ṣèṣe tíjọba Ghana tó ṣe ń ṣèjọba ní Ghana ni bàbá ẹ Tinubu ṣe ń ṣèjọba ẹ. Torí kó ti fẹ́ ó kù díẹ̀ kó pọ́dún 3 nísìnyí báyìí. Ṣé ọ̀rọ̀ iná ló mú gbọ́ ni, àbí ọ̀rọ̀ ọ̀nà ló ṣe, àbí ọ̀rọ̀ Boko Haram tí ò jẹ́ káwọn àgbẹ̀rò kó lọ ló mú gbọ́, àbí wọ́n tó ń bá Boko Haram ṣe mítì papọ̀ tó tún negotiate ẹ́? Ṣé ọ̀rọ̀ iná ló mú gbọ́ ni, àbí ọ̀rọ̀ omi, àbí ọ̀rọ̀ iṣẹ́ táwọn tó ń jáde nílé ẹ̀kọ́ gíga tó jẹ́ pé márúwá márúwá àtọ̀kadà ní ọ́fíìsì wọn? Èwo ló mú gbọ́ nínú ẹ̀ tó sáà sọ pé ìjọba Buhari, ìjọba kìnìdá, ìjọba kìnìdá, ìjọba Tinubu dá? Eléyìí tó bá ti ṣe látìgbà tó ti débẹ̀, kò sígbà tọ̀rọ̀ mi pẹ̀lú ẹ̀ ò ní máa takora. Torí fún kínní tẹ́lẹ̀tẹ́lẹ̀ òótọ́ la mọ̀ tó gbé dání, nísìnyí báyìí àgàbàgebè, ó ti fẹ́ máa gàbàgebè wọnú ọ̀rọ̀ ẹ.
Ìyá Èkìtì, àwa ló kàn.
Èmi nìyẹn o. Wọ́n ní sàkátàpàrà lè ná ń bẹ́ tọ́ tí
Mọ́rẹ̀mí.
Èmi nìyẹn. Ẹ tẹ̀sí jẹ́ ká pàtàwàdà tí kẹ́kẹ́.
Ọ̀ya ìtì ẹ̀ mọ́ dáa, gbogbo wa gbọ́dọ̀ a gbọ́dọ̀ ronú lọ́bì kankan náà.
Gbàgàdé kẹ́kẹ́ ká sọ.
Ọ̀ya.
Alice, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní Saturday tó bá ti máa sànyàn, mo ní ọjọ́ Friday náà ti máa mọ̀. Ṣé ó dìgbà tí Tinubu bá ti wọ, tó bá ti lọ ọdún 4 báyìí, tó bá bọ́ sí ọdún kẹjọ, kó tó bẹ̀rẹ̀ sí rí sí àwa ti sàlẹ̀ níbí yìí? Torí gbogbo ìyá báyà kó tó di pé ó dìbò gan, kó tó di pé ó da president ló ti fìyà jẹ wá. Ọjà jó ní Ìbàdàn, kò rówó gbé fún wọn bẹ̀. Ọjà jó ní North, ẹ̀ẹ́bí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní Tinubu lọ gbé 50 50 million fún wọn ní North. Èwo ló gbé fún wọn níbí yìí?
Torí pé mẹ́kọ̀ọ́ náà tí wọ́n á ti rí bò ní.
Ó ti ka àwọn ará North, ó kà wọ́n sí ju tiwa lọ. Bẹ́ẹ̀ kó rántí pé ọmọ Yorùbá ni o. Bó pẹ́ bóyá, bó lọ ọdún 8, ilé ló padà ń bọ̀ sí. Nǹkan tó máa ṣe náà nígbà tó bá tẹ̀ padà wọlé ní second time ẹ̀, nǹkan tó máa ṣe náà ní owó náà padà ló ń kó ní second time ní owó. Àwọn kan tẹ̀sí kọ́kọ́ máa ń fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun síta, wọ́n á sì kọ́kọ́ ṣe nǹkan díẹ̀ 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 díẹ̀, tá a lọ ọdún 4 nínú díẹ̀ díẹ̀ wọn yẹn, tá a lè ráàyè fi dìbò fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tọ́ka sí nǹkan tí bàbá yín ẹ ọmọ olódòdó ti ṣe báyìí. Ó kù díẹ̀ kó pọ́dún 3 o. At least tó bá jẹ́ pé ẹni tó fẹ́ ṣe nǹkan sílẹ̀ Yorùbá ni, kó tẹ̀ tó di pé ó lọ ọdún kan gan láti máa rí fìrífìrí ẹ̀. Fìrífìrí tá a rí ni pé ó yọ subsidy owó epo kúrò. Subsidy owó epo tó yọ kúrò, ó wá fàyè nìyàn lára. Wọ́n kówó kúrò ní báǹkì. Àwọn Fúlàní wọ́n lé gbogbo àgbẹ̀ wa. Eléyìí tán gé lọ́wọ́, wọ́n gé lọ́wọ́. Eléyìí tán gé lẹ́sẹ̀, wọ́n gé lẹ́sẹ̀. Eléyìí tán pakú, wọ́n pakú. Boko Haram ò pọ̀ tẹ́lẹ̀ nígbà ayé Buhari náà. Àkókò ń joyè ó sàn jẹnu mi ò kálú lọ. A mọ̀ pé kì í ṣe òun ló ń ṣèjọba o. Wọ́n kàn fi dígẹrẹwu síbẹ̀ ni. Àwọn ọ̀gá wà lókè. Àwọn ọ̀gá, mo rò pé ìgbà tí ò ṣe nǹkan tán fẹ́ tí ò ṣe, Òun náà ṣe di kùpù pẹ̀lú ẹ̀ pé kólógun gbàjọba mọ́ lọ́wọ́ yìí. Àbí kò yé báyìí?
Àgbàdo yìí, àgbàdo yìí dáadáa.
Torí Kí Tinubu kó rántí pé ilẹ̀ Yorùbá ló ń padà ń bọ̀ o. Tí ò bá ṣe kankan sílẹ̀ Yorùbá, Ọlọ́run má jẹ́ kán sọ́ lókúta pa gbẹ̀yìn ni. Kó má ṣeré dédé ló máa fi gbẹ̀yìn ayé ẹbí ti Babangida. Ilẹ̀ Yorùbá, gbogbo ọ̀rọ̀ tó ní tí gbogbo wọn nílé ní ilẹ̀ Yorùbá ni gbogbo wọn ti kó jọ. Àtọbásanjọ́ àti gbogbo wọn àti Babangida gan, ilẹ̀ Yorùbá náà ti kó gbogbo ẹ̀. Ní gbogbo owó tó ń generate ní Nàìjíríà, ní 100% yẹ, ilẹ̀ Yorùbá náà ti rí 75% yẹ. Ilẹ̀ Yorùbá náà dẹ̀ fìyà jẹ jù. Ẹ jẹ́ ká máa sọ ẹ̀yin gan lẹ́tọ̀bọ̀ ń bá yé ìjọba wọ̀nyí jẹ́. Kí lẹ̀ ń pọn sí báyìí? Kí lẹ̀ ń pọn Tinubu sí? Ẹ oúnjẹ pọ̀, oúnjẹ wọn ní Ghana, oúnjẹ pọ̀ ní Nàìjíríà. Àwọn kankan náà tọ́lọ́ ti fún lórí ọ̀fẹ́, wọ́n ti bọ́dà báyìí látọdún kẹwàá tó ti bọ́dà mọ́ wa. Tinubu ò rí ṣe o, kò rí ṣe láti ìgbà tó ti débẹ̀. Bókàn tẹ̀ ṣe bọ́dà yẹn nìkan ló ṣí, kó dẹ̀ mú ètò ààbò kó mú wọ̀lú. Bó ṣe nǹkan méjì yẹn ní Tinubu ṣe, wọ́n máa kan sára sí ni. Ẹni tó rí náà tàn nílé òkùnkùn kúkú ti bá wa lára mu, àá máa tán náà wa. Ẹni tí ò dẹ̀rọ mi pọn, oníkàlùkùkù ló ti fa ẹ̀wé ẹ̀. Ẹni lè gbọ́ bọ́ọ̀lù ń gbẹ́ bọ́ọ̀lù, ẹni gbẹ́ kànga gbẹ́ kànga. Kó tẹ̀lé ṣe nǹkan méjì yẹn fún wa ọ̀ mẹ́ta. Gbogbo iléeṣẹ́ Táwólọ́wọ̀ tó dá sílẹ̀ kó tó kú, ẹjọ́ ìwọ ló ti exist nínú gbogbo ẹ̀ ní gbogbo wọn ti pín mọ́ra wọn lọ́wọ́. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ lélẹ́yìí tẹ́ta tẹnumọ́ pé Yorùbá tán bá pín Yorùbá, ṣé àwọn tó fẹ́ gba Yorùbá náà lélẹ́yìí? Amẹ́ríkà tá wà, òfin kò síbi tí ìwà àbàjẹ́ ò sí, òfin ló bá kí oníkálukú kò fi. Ẹ tẹ̀sí jẹ́ ká gbalẹ̀ Yorùbá, ká bẹ̀rẹ̀ náà, ká bẹ̀rẹ̀ ká wá wò ó bóyá òfin òní bá kí gbogbo wọn. Ńgbà tó jẹ́ pé wọ́n lórí lẹ́jà kí n bàjẹ́, tó lórí gan bá ṣẹ̀, tó lórí bá ṣẹ̀, kò sí sẹ̀rí àtọ́ndà fún ọ̀nà dàtà àwọn ọmọ abẹ́ ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká délẹ̀ Yorùbá, ẹ mọ̀ pé látòkèdè sàlẹ̀ látòrí gan lòfin ti máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ wá. Ọgbà ẹ̀wọ̀n, ọgbà ẹ̀wọ̀n, ọgbà ẹ̀wọ̀n, lẹ́yìn pé kán kó oúnjẹ wọlé, kán kó oúnjẹ wọlé, káwọn èèyàn kó tẹ̀sí kọ́kọ́rọ́ oúnjẹ náà, kọ́kàn wọn ti balẹ̀. Ọgbà ẹ̀wọ̀n náà fẹ́ kọ́ tẹ̀lé ọgbà ẹ̀wọ̀n, ọgbà ẹ̀wọ̀n. Kí n tètè sọ fún ẹ, kò sí bọ́lá wọn ṣe ga tó ni. Ẹni bá ti ṣẹ̀ sófin, òfin tó mọ́ lówó kó kátẹ̀ tó sọ pé kò ní sí tálíkà nílẹ̀ Yorùbá. Kò sí bọ́ ṣe bẹ́rù náà ṣe bọ́mọ. Ókè, ńgbà tó ti ń sọ nìsín báyìí, kò sí nǹkan tó máa jẹ́ ọmọ ọ̀dọ̀. O ò lè gba ọmọ ọ̀dọ̀, o ò lè fọmọ ọlọ́mọ ṣẹrú nílẹ̀ Yorùbá. Tó bá wá ènìyàn tó máa bá ẹ ṣiṣẹ́, irú eléyìí tá à ń ṣe níbi ó láwọn ọ́fíìsì tó ń gbà wá síṣẹ́, provider náà dẹ̀ ń pè é, kì í ṣe ọmọ ọ̀dọ̀. Àbí kò yé yín báyẹn? Ṣé òun lè yàn ká wá lá máa ṣe? Ẹ tẹ̀sí jẹ́ ká gbalẹ̀ Yorùbá òun náà. Ṣé ayé látìgbà tó ti gba ìjọba alágbádá òun gan, èwo gan ló bẹ́tà nínú gbogbo wọn? Ẹ sọ fún mi, èwo ló bẹ́tà nínú gbogbo wọn? Látòrí Ọbásanjọ́ bẹ̀rẹ̀, ẹ wo gbogbo nǹkan tó jẹ́ tìjọba tọ́básanjọ́ yí sórúkọ ẹ̀, tó yí sórúkọ ẹ̀ pátápátá. Operation Feed the Nation, ṣebí gbogbo wa la gbọ́ tán fi ń kọrin Operation Feed the Nation, tìjọba ológun tún gbédé. Àbí ṣebí mo ṣàmọ̀ pé irú yín ti gbọ́n gbà yẹn, àbí ẹ̀ tí gbọ́n?
Màmá Èkìtì.
Operation Feed the Nation, oko tán dá síbẹ̀, òun lọ́básanjọ́ dé sọdá tiẹ̀, tó sọdá tiẹ̀. Ilẹ̀ máa mú gbogbo wọn, kò sí gùdù nínú ọmọ ẹlẹ́dẹ̀ẹ́ gbogbo wọn, ilẹ̀ máa mú wọn. Ṣé ìṣẹ́ta ṣe ń ṣayé ẹ̀yà ayé ọmọ Yorùbá ẹ̀dá nàná ṣe ń ṣayé ọmọ tiwọn? Olórí burúkú ọmọ ẹ̀ wá ó gbé báìbù dání, ó wá pín báìbù. Ṣé ibi báìbù ló ń pààyàn ni? Ìṣèyí ó pín báìbù kiri. Ṣé ebi wọ́n ní ebi ń pa mí, ọlọ́ṣẹ́ ń kiri. Ìgbà tí mi ìwẹ́nu báwo ni màá ṣe wẹ̀ta? Ebi pààyàn. Ṣé ẹni tẹ́bí bá ń pa ó ń gbọ̀ wá sùn ni?
Tó pé Báìbù kiri. Ṣé Báìbù náà ń jẹ nílé wọn? Báìbù ní mọ́tò tó ń lò, Báìbù níṣẹ́ tó bí Ṣèyí ṣe tó yẹn, á ti mọ iye owó tó ti wà nínú àkáǹtì ẹ̀. Àtọmọ ẹ, ọmọ ẹ lè tó gbélé gbogbo ìyá lọ́jà lórí. Gbogbo wọn ṣe yọ̀tọ̀mì yọ̀tọ̀mì. Ṣé ojú Tinubu fọ́? Kò rí ìyá tó ń jẹ, kò rí bí Fúlàní ṣe ń pààyàn káàkiri. Ókè Fúlàní yẹn nìsín, àwọn wọ́n tún ṣe káwọn kan wọlé ṣé sí Kwara, bóyá ìdárún báyìí, tírélà tó fi rù wọ́n wọlé ó tó márùn. Ẹjọ́, ṣé kìí ṣàwọn kan náà kó síbodè? Ṣé kìí ṣàwọn kan náà ní kó máa ṣọ́bodè? Tí ò bá lọ́wọ́ látòkè wá ni, ṣé àwọn aṣọ́bodè yẹn ò lè dá wọn padà ni? Bẹ̀tẹ̀ ó ti wá, ọwọ́ ti kan wọ́, ọwọ́ ti kan wọ́. Kọ́ máa jayé orí wọn nìṣó. Yorùbá ti kúrò láàrin wọn bẹ́ẹ̀. Ayé bọ̀bọ̀ bó fẹ́ bò kọ̀, Yorùbá ti kúrò ní Nàìjíríà. Ojú ẹ̀ ló dẹ̀ máa ṣe, kò ní ṣẹ̀yìn ẹ̀. Lágbára Ọlọ́run, ojú ẹ̀ ló máa ṣe láì dẹ̀ pẹ́ ni. Ẹ máa bètò.
Màmá Èkìtì.
Èmi nìyẹn o.
Ẹ lọ sinmi díẹ̀ báyìí, màmá ti sọ̀rọ̀. Màmá jẹ́ ń wí tèmi, màmá jẹ́ ń wí tèmi.
Kí ló dé ta ní kí lọ sí mi? Mò ń bèrè ní o.
Ah, mo fẹ́ kẹ́ ẹ sinmi ní, ẹ mú mi díẹ̀.
Ẹ tún fẹ́ ṣe prógráàmù mi lé ní mi.
Màmá Èkìtì.
Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀.
Èmi nìyẹn o.
Wọn àgbàgbé pàwọn nìyẹn rí.
Hello, Alhaji.
Ẹ ló mà.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ó àwa nìyẹn.
Yes, ma.
Lórí ètò àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ gbé jáde. Nígbà tí Ọ̀ọ̀ni gan sọ̀rọ̀, òsì ló fi mú máìkì ẹ̀ tó fi ń sọ̀rọ̀. Ẹ máa wò ó, tó bá wà ní gbogbo bí, òsì ló máa ń sábà lò. Òsì yẹn náà lòun náà fi ń sọ̀rọ̀ ló fi gbé máìkì dání. Kódà pé man yìí, nǹkan èmi wà lára ọba yẹn. Tí ẹ bá wo ní ṣọ́ọ̀ṣì ti bàbá Adébútú, àwọn wèrè tó ń tẹ̀lé lẹ́yìn, wọ́n jókòó síwájú báyìí, bẹ́ẹ̀ ló ń fa agbádá. Èèyàn mélòó náà rí bẹ́ẹ̀ yẹn tó jókòó síwájú, tó jókòó síwájú ọba tó ń fa agbádá ṣe? Gbogbo èèyàn kàn ń wò báyìí. Tí ẹ bá wo bẹ̀ yẹn, bẹ́ẹ̀ ló ń adjust agbádá, ló ń fa gbogbo ẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣe rí lórí ọ̀rọ̀ Tinubu yìí, yẹ àti ẹ̀ lérò pé Tinubu lè ṣèjọba báyìí, because ní ìtòdé Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀, ìyẹn kọ́ gbowó lórí owó náà tá à ń wà ní band A, band 10, band 4, band kìíní kan. Owó náà tá à ń ná lẹ́kọ̀ọ́ ń sìn yẹn, òun ló ń lọ yẹn. Gbogbo nǹkan kan wọ́n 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 wọ́n. Wọ́n á máa sọ lórí rédíò pé oúnjẹ ti wálẹ̀, oúnjẹ ti wálẹ̀. Oúnjẹ kankan ò wálẹ̀ rárá, oúnjẹ ò wálẹ̀. Ṣé ẹ̀wà 1,000 ló wálẹ̀, àbí rice 1,500? Tóyìn ń ta àpò rice ní 75, 82, ṣóun ló wálẹ̀? Padà kí ìjọba Tinubu kó bá wá sí bọ́dà, kí ìrẹsì máa wọlé. Ẹni bá fẹ́ jẹ foreign kó jẹ foreign, ẹni bá dẹ̀ fẹ́ jẹ ìtàn ṣe ń bí tíbí náà, ó wọ́n ní 75 lẹ́ńtà. So ọ̀fadà nù òjé, kí ló wálẹ̀ ń bẹ̀? Ìnilára yìí pọ̀ jù. Ní ìlérò pé Tinubu kó lè ṣèjọba kó rí báyìí rárá. Wàláì, láti ọdún tí ìbò ti bẹ̀rẹ̀ pé wọ́n ń dìbò, mi ò dìbò fún pátì kan rí láyé mi. Látòrí èdì tá a fi wọnú APC yìí, màmá dúra ni màmá tó ń jẹ fáwọn èèyàn ní ṣọ́ọ̀bù mi ni. Ẹ dìbò, ẹ tàka síbi, ẹ tẹ̀rẹ̀ mi ìdá yìí ṣe pé mò ń gbà tọrọ, mò ń gbà kọ́bọ̀. Kódà ìnilára yìí pọ̀ o. Adakí Tinubu kan bá wa wò ṣe o, kó tún jọba yìí ṣe o. Ọlọ́run á fún wa ṣe o.
Àmín.
Ọlọ́run á dẹ̀ fóun náà ṣe. Ọlọ́run á bá wa fọwọ́ tọ́ gbogbo àwọn tó ń darí wa, because ọ̀rọ̀ làdúrà wa gbà lórí sí. Ẹ oúnjẹ alẹ́, ọ̀sán kò bá tààrọ̀, gbogbo ẹ̀ kàn di tírátíra. Ọlọ́run náà fún yín ṣe.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ bá mi káyé bọ̀bọ̀ o.
Ẹ ṣeun ma.
Káàbọ̀ o.
Ẹ ṣeun ma.
Ọkùn Nàìjíríà o.
Ẹ ṣeun ma.
Òkè, ẹ ṣé gan.
Yes ma.
Ẹ rí i pé oníkálukú ohun oníkálukú sọ bẹ́ẹ̀.
Aláàjì, ẹ rí pé mo gbà tí
Mo rí pé nǹkan táwọn èèyàn ṣàkíyèsí nínú ọ̀rọ̀ tẹ̀ ń sọ ni pé ẹ̀yin ń kọ̀ǹpìẹ̀ pé tó ń ṣẹlẹ̀ ń ta, ó sì tinú ilé sì bẹ́tà.
Àwọn àrí wọn àrí tapá bẹ̀ yẹn.
Kò ń ṣe pé bóyá.
Ìtọ́ni ni pé wọn fẹ́ Tinubu.
Ẹ ló mà.
Hello, sir.
Ah.
Sir.
Oyin ìwálẹ̀ díẹ̀ mà á ti mísì yín lórí ètò.
Yeah. Well, Ló wá ṣe fún gbogbo yẹn, ẹ ṣáà máa gbogbo prayer yẹn ló ń ṣe, ẹ ṣáà máa pray fún wa.
Ẹ kú. Ọlọ́run á sì máa bá wa wà pẹ̀lú yín.
Prayers we want. Yes, àmín.
Ẹnìkan ṣàdúrà kan fún yín lọ́jọ́ kan, wọ́n ní gbogbo ibi tí nǹkan bá ti ń dùn ẹ̀yin náà, Ọlọ́run á bá yín yanjú ẹ̀.
Àmín, amen.
Ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan lẹ lè mọ ibi tí nǹkan yẹn wà. Ọlọ́run á wá ṣe é, á wọlá gbogbo àwọn èèyàn tẹ́ máa ṣe dáadáa fún ètò ń dùn yín yẹn, Ọlọ́run á bá yín mú kúrò ńbẹ̀.
Àmín, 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 àmín.
Àmín.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Greetings to everybody and
Ọmọ yín ti ẹ̀gbà wọ́ọ̀dù mà.
Ayebobo, congratulations, my darling son.
Thank you, mẹ́ṣẹ́ ma.
Congratulations.
Ẹ wá pa.
Ṣé rí pé mi ní àwọn ọmọ tí ò dáa.
Ẹ wá pa.
Yes na.
Ọmọ yín ọ̀dà màá yìí lè parọ́ fún yín, wọ́n kàn rún award yẹn mọ́ bẹ́ẹ̀ ni.
Ẹsẹ̀ mi náà mú náà. Best of the best.
Ọmọ yín ọ̀dà.
Bẹ́ẹ̀ rí pé wọ́n jọ mí gan-an.
Ó tiẹ̀ tàyé bọ̀ bọ́ yìí, ó tàyé bọ̀ bọ́ yìí. Wọ́n débi ó ti ń gbà award báyìí, àmọ̀là lọ́mọ yín béèrè lọ́wọ́.
Well, it's okay. Congratulations.
Ẹ ṣeun.
Congratulations to all of us.
Yes, ma.
Congratulations to us. Ṣe and more, more to come.
Amen, ma.
Alhaji, mo kí yín o.
Yes, ma.
Mo kí yín all family members.
Ẹ̀yà wáyè sí oyin ìdọ́ọ̀lù o, kẹ wáyè sùn tó sinmi o.
Yeah. Well, not now, but Ọlọ́run á ṣe ìyanu ẹ̀ tó bá yá.
Àmín, àmín, àmín.
Everything is in God's hand. But mo wà okay, yes sir.
Ẹ ra mà.
Mo kàn ní kí n pè kí n kí everybody.
Ẹ
Ah, inú wa
Torí ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà máa ń gbọ́
ṣeun ma. Ẹ ṣeun ma.
Bẹ́ẹ̀ ni.
voice mi. So I said, let me just call
Ohun yín dàbí bígbà tí nǹkan bá wọ́n lọ́jà ni a bá ti gbóhùn yín lẹ́ẹ̀kan báyìí, bí ìgbìyànjú tó rí gàárì rà ni.
everybody. Then two things tí mo fẹ́ ṣe, mi listen sí ètò tẹ́ kọ́kọ́ ṣe because ibi tí mo wà mi lè lo aago or go online, but it's okay. I think mo get half. It has to do with rulers, kò yé mi, but as far as I'm concerned, 80% of all traditional rulers tó wà ní Nigeria, they are corrupt.
Ẹ lè bí
Ayé ìgbà tá a máa ń ṣe ta ní rulers tó ń pè ní rulers gidi. Ayé ìgbà yẹn, head of state or president or governor, wọ́n máa ń lọ bá wọn ni. Kì í ṣe pé àwọn yẹn máa ń jáde. Then àwọn rulers ta ní sìn, fàájì nìkan náà mọ̀. 60% of their life, fàájì nìkan náà mọ̀. Kọ́ máa jump from one party to the other. Ó yẹ kó máa yan representative tó máa lọ máa stand for them. Bọ́n ṣe ń ṣe ní ayé ìgbà yẹn, gbà mo kéré táwọn daddy mi máa ń ṣe nǹkan, àwọn rulers ò kì í jáde wá bá daddy mi náà tó bá ń ṣe nǹkan. They send people down. Wọ́n máa gbé àṣẹ yẹn, àpá yẹn, the stick tí o and then take somebody goes and represent them. Bọ́n ṣe ń ṣe nìyẹn. But now kò yé mi mọ́. But I just wish them all the best and I pray pé ká ní genuine rulers. But again, kí la fẹ́ sọ? Pàtó jẹ́ pé àwọn president and ex-head of state, àwọn ló máa ń àwọn ló yan rulers.
Àwọn ló ń yan àwọn ọba.
So what do you expect? They have to be. I just hope to they are not one serve àwọn kìíní, they are not serving the citizen. They are serving all the government, non serve. So torí yẹn mi kì í fẹ́ ronú sí side ọ̀dọ̀ wọn at all, anything. But Ooni of Ife, máa sọ wholeheartedly, he is left-handed. He is left-handed. Left náà máa ń sábà lò in almost everything. Kọ́ lọ wò dáadáa. He is left-handed. So maybe any the other ruler will fi bẹ́ẹ̀ notice yẹn. So but all the same, all of them are the same. So mi ò wà interested.
Ok, ẹ kàn clear ti left yẹn nìkan lẹ kàn clear.
It's left.
Yes, just that part. The left Any other thing, I don't really care.
Wọ́n ní gbogbo wọn kankan náà ni wọ́n ná.
They are all one and the same. I will not even talk about them. They are irrelevant in my book. Then, my son, Oṣẹ́ o.
Ẹ ṣeun ma.
Tẹ́ ń jámọ̀lá tí ogúnfẹ́.
In Nigeria. It is very hard in Nigeria.
Ọmọ yín like oúnjẹ.
Tẹ́ ń sọ pé nǹkan dá nǹkan dá, I am sorry to say, that's why mo like platform Tinubu is when you say out of 100%, kò tiẹ̀ gba 10%. As in my own book personally, kò gba 10%. Àwọn subsidy tóun ní òun ṣe kínní, àwọn where ibo náà gbé subsidy yẹn sí? Can you tell me one particular place tó ń gbé subsidy yẹn sí?
Then I'm not saying you, me o, I'm not after you, I'm just saying we Nigerians.
Bẹ́ẹ̀ ni, generally.
One place tó fi subsidy, owó subsidy yẹn, ibo ló ń lọ? Ẹ̀dẹ̀ ń sọ pé àwọn and people are suffering because wọn ò ríṣẹ́ ṣe. Tíṣẹ́ bá wà, if there is light, tíná bá wà, then let them give people job, come create jobs. Tí jobs bá wà, kò sí owó, àwọn èèyàn ò ní sọ̀rọ̀ bóyá oúnjẹ wọn or not, wọ́n máa rà á ni.
Tíṣẹ́ bá ti wà, tówó dẹ̀ wọlé.
Táwa bá ń sọ Tíṣẹ́ bá ti wà tó ń wọlé. But right now, àwa tá a wà ní diaspora, we are the one feeding people in Nigeria.
Bẹ́ẹ̀ ni, nítorí kíjọba ó ṣe, ara diaspora ló ń ṣe.
And then kò easy fún wa you know a lot of people tó wà ní diaspora, wọ́n láti máa ṣe overtime in order for them to meet up, kó lè máa take care family wọn. Kì í ṣe pé nǹkan ò wọ́n ní bí now. Plantain, ọ̀gẹ̀dẹ̀ tá a máa ń jẹ ń bí is like $1.99, which is $2 for three. Ṣẹ́rí pé ó wọ́n?
Ah.
But then àwa ń ṣiṣẹ́ so we can afford it, torí iṣẹ́ wà, so a lè rà á. Kì í ṣe pé kò wọ́n, oúnjẹ wọ́n bí, but iṣẹ́ wà, so you can work and then èèyàn á lè afford it. But in Nigeria, bẹ́ẹ̀ tí ẹ sọ pé oúnjẹ cheap, which I know it's not, but ká tí ẹ sọ pé oúnjẹ cheap kọ́, tí ò síṣẹ́, báwo lèèyàn ṣe máa jẹun? Àwọn èèyàn míì, 101 náà ń ṣe or 101. Wọ́n máa jẹun láàárọ̀, wọ́n á mumi lọ́sàn-án, wọ́n á tún wá jẹun lálẹ́. Then tí wọ́n bá ti fẹ́ jẹun, tí wọ́n bá fẹ́ tẹ̀bà, wọ́n máa so, wọ́n máa ṣe ẹ̀bà yẹn, wọ́n máa jẹ́ kómi yẹn pọ̀ so that by the time tí wọ́n bá fi gàrí sí, tó lè wú dáadáa. This is how the suffering, there's suffering in the country. So àdúrà, in fact, a ti kọjá stage àdúrà, I'm sorry to say. Téèyàn bá ń sọ pé àdúrà ni country yẹn gbà, country yẹn ò ṣe àdúrà nìkan. Àwa tá jẹ́ citizens, ó yẹ ká la ojú wa, wake up from our slumber. Gbogbo yìí tí àwọn president àti everything tó ń ṣe, rubbish ni. They are not doing, they are sọ òótọ́ fún wọn. Bóyá tá a bá ti sọ òótọ́, wọ́n máa change, because it's for their own good.
bóyá wọ́n máa change.
Tá a bá ń praise wọn, wọ́n máa ń feel pé wọ́n ti ṣe nǹkan tó dáa ni. They have not done jack. Fún èmi o, Tinubu, 10% lẹ ti ṣe, and I can say it wholeheartedly, 10%, because nígbà tí Tinubu wọlé, first thing first, ṣẹ́rẹ́ àwọn senators tán lọ ra mọ́tò fún everything, wọ́n need yẹn, waste of money nìyẹn. Ibẹ̀ yẹn náà kọ́kọ́, to me, wọ́n kàn waste owó ni. Ó yẹ kán pump owó yẹn fún àwọn citizen, build something, build most of the roads ta ní ní Nigeria ń sìn. It's the roads tán ti ṣe tipẹ́ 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 tipẹ́. Tọ́ máa ní wọ́n try láti make roads, wọ́n máa one road tó máa ṣe, it will take them years, two generation of presidents máa wọlé kan tó parí road yẹn. Why? Security, kán tiẹ̀ fún wa níná, kán fún wa ní security, those two things first. Kán fún the masses good security and light, then àwọn èèyàn á lè ṣiṣẹ́.
Tá bá tiẹ̀ wá lè fi road, tá bá lè lọ fi road sí kẹta yìí ọ̀ tí road dáa, tí iná wà.
Àti ẹ̀ ń bẹ̀rẹ̀ too much gan. Ká kọ́kọ́ ní good security àti iná step by step, then wọ́n lè máa continue. But pé you want to enter again, ká máa ní, let's tell ourselves the truth, the next one tó máa wọlé, ó máa worse ju eléyìí. Òun náà ń gbọ́, there's nothing you can do to me, which is the truth. Ó máa worst jù báyìí. Regime Tinubu náà ń pè ní hope for the best and prepare for the worst. Mo repeat, hope for the best and prepare for the worst. That is my slogan for him: hope for the best and prepare for the worst. So ìyà ń jẹ mẹ̀kúnnù ní country yẹn is too much, is too much. So ìyẹn nìkan kò ní kí n sọ.
Ó ga o. Ó ga o.
We need, but pé kémi praise wọn o, I cannot praise him at all. I'm not a politician. Daddy mi ni politician, èmi ò ń ṣe politics. My dad used to be a politician. Èmi ò ń ṣe politics. Torí tó bá jẹ́ pé irú èmi ṣe politics, wọ́n á ti pa mí ná, because ẹnu mi, I will speak out. So that's how it will be. That's why mi ò lè ṣe politics. But politics, tá a bá ń sọ pé politics is a dirty game, kò sí nǹkan kan tó dirty ní politics. Àwọn politicians are the dirty ones.
And why? Torí our youths ló ń lò. If only youths, our youths lè wake up, ká má máa praise Tinubu. Anybody tó ń praise Tinubu, inú máa ń bí mi ni. Don't praise him. Ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ lọ, kí iṣẹ́ ẹ sọ̀rọ̀ fúnra ẹ̀. Let his hand work work for himself. Irú èmi, tèmi bá ṣe nǹkan míì tí yín láì kéèyàn praise mi, torí kí iṣẹ́ mi kàn máa máa ṣiṣẹ́ lọ. That's my belief in life. Ibẹ̀ yẹn gan lẹ máa máa ládùú àdúrà yẹn, wọ́n máa máa gbà. Silent, those prayers work. So ìyẹn ni mo kàn ní kí n sọ òkè dẹ̀ kí everybody.
In fact, Ẹ ṣé gan-an ni.
I don't have anything to say more than that, but
Yes, ma. Ẹ ṣé gan ni ma.
Ẹ ṣé matron wa.
ẹ jẹ́ ká máa gbàdúrà. Oh, my son, one
Ọmọ yín alámọ̀là, àmọ̀là lọmọ yín béèrè bí ẹ ti ń pè award.
Make wa proud. Ẹ make wa proud.
Ẹ ṣé ma.
Thank you, ma. Ṣé ma.
Ẹ ṣé gan wọ́n mi.
Ẹ ṣé, ó dà, ó dà, ó dà.
Tó ẹ rí i pé lọ́lí màmá sọ̀rọ̀ kan, èmi náà dẹ́ mo point ń bẹ̀. Wọ́n ní nǹkan táwọn ṣe like platform yìí nìyẹn. Gbogbo wa ò kí ń sùn ká kọrí síbi kankan náà, kí ọ̀rọ̀ máa yàtọ̀ yẹn ló máa ń mẹ́tò dùn.
Ṣé pé mo ṣe bẹ̀rẹ̀, mo yan.
Bẹ́ẹ̀ ni.
Mo ní ìyá Èkìtì ó bá mi jà lónìí.
Ẹ ti kódà mo rí pé nǹkan ti múra jálẹ̀.
Mo sì múra jálẹ̀.
Àmọ́ mọ̀mọ́ Èkìtì ètò gbàgbé mi nìyẹn o, mọ̀mọ́ gbàgbé ẹ̀ rí. Tó ẹ̀yin alára wa, ẹ̀jẹ̀ aṣọ yòókù dọ̀la. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ká sọ ìyókù, ká sọ dọ̀la. Ẹ̀jẹ̀ adágbére fáwọn ará ká máa lọ.
Iṣẹ́ parí lóní Monday, ẹ̀yin ẹlẹgbẹ́ wa, ẹ jẹ́ ká múra. Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkú wọ́n tájọ bẹ̀rẹ̀ tó láti àárọ̀ títí di àkókò yìí. Adúpẹ́ pé ẹ ṣé o, ojú òní tí yín la ṣe dùbàrẹ̀ kó túbọ̀ àtàtújọ máa pàdé ní ọ̀la. Adúpẹ́ lọ gbogbo apátápátá yìí, bàbá wa yìí, màmá wa o, gbogbo yín la kí pé ẹ ṣe. Matron wa, ẹ ṣeun o fún ẹ kìkì tẹ kí o tún mórí mi wú ẹ, mo tún ti yọpa sí ẹ pé matron kí mi.
Ọ̀tán. Lẹ́yìn àmàlà àti ewédú tẹ́ jẹ́ lóde.
Bẹ́ẹ̀ ni, matron tún wá kí mi, wọ́n tún wá fàdé dé lórí. Ẹ ṣeun, ojú òní tí yín kó nígbà tájọ máa pàdé ní òwúrọ̀ ọ̀la, kọ́lọ́mbà òkè kọ́ṣọ́ gbogbo wa. Bímbọ́ Lágbájú lórúkọ tìbí tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀. Eré o, eré kàbìtì.
Tó ẹ ṣé o, gbogbo ẹ̀yin ará ilé, apàdé tó bá di lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.